Ẹ ṣí bọ́dà kí ẹ sì gbẹ́sẹ̀ lórí fífi òfin de kíkó oúnjẹ wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí wàhálà ọ̀wọ́ngógó oúnjẹ eléyìí tó ń mú àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà fojoojúmọ́ pariwo, Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣí àwọn ẹnu ibodè, ìyẹn bọ́dà orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Bákan náà ni ọba àlàyé ọ̀hún rọ ààrẹ láti gbé ẹsẹ̀ kúrò lórí òfin tí ìjọba fi de kíkó àwọn ohun èlò ìkọ́lé wọ orílẹ̀-èdè yìí láti òkè òkun. Ó ní ọ̀nà kan ṣoṣo láti má fààyè gba gudugbẹ̀ àti eléyìí tí ó jẹ́ ti ebi ọ̀gàjà fọwọ́mẹ́kẹ́ eléyìí tí ó fẹ́ já ní orílẹ̀-èdè Nàìjíríà nìyí. Nínú àtẹ̀jáde kan tí kábíyèsí fi síta nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀ Ali Ibrahim tó fi ṣọwọ́ sí Aláròyé ló ti ṣàlàyé pé ìgbésẹ̀ náà jẹ́ èyí tí ìjọba àpapọ̀ gbọ́dọ̀ gbé kíákíá, kó sì wà bẹ́ẹ̀ fún odidi oṣù 6 láti fi ká àwọn tí wọ́n ń ṣe ọ̀gbìn oúnjẹ lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n tí wọ́n fi ń pọ́n àwọn ará ìlú lójú lápá kò. Ọpẹ́yẹmí Òyìnbó tí ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.